Èmi ni wọ́n bá sọ̀rọ̀ bẹ́ẹ̀.
Kí ni ó mọ̀ nípa olè tó wá jà àtowó tí wọ́n gbé lọ?
Kí ló tẹ́rù wá ń bà ẹ́?
Àwọn tó dúró yìí náà ni àti kíní tí bọ̀dá yìí mú dání.
Tani ẹ? Níbo ló ti bọ̀? Kí ló jẹ́?
Ọlọ́run kúkú nìyá yìí. Madam, ẹ má bínú. Ẹ̀yin ọmọ ni mo yìí ń bá wí. Mo ní pé ṣé fẹ́jì ní àbẹ́ kì í ṣe fẹ́jì.
Táàtì kí ni táàtì ẹ̀rí irú ẹ̀rí láyé?
Kí ló ń sọ yìí? Kí ló ń sọ? Ta ló ń sọ yìí? Èmi pẹ̀lú ẹ̀. Kí ló fẹ́ fa ìpàdé ọlọ́jà àtàsíwìn? Mi ò mọ̀ rí, mi ò rí rí.
Ẹni tí yóò jẹ́ mi ò ní kú ni.
Kò lè kú ọ.
Ìgbà tá àti ìrọ̀ ọmọ ẹ nílùú, gbogbo eléyìí ò ṣẹlẹ̀. Ìgbà tó ọmọ ẹ dé lógún ń jà, ṣé kìí ṣe pé ọmọ ẹ tó dìídì wálé ó mọ̀ ọmọ fẹ́ kú síbi tí ìyá òun ti máa rí òun?
Ọlọ́run ò ní jẹ́.
Àyà máa kó ẹ o. Ó wọ inú ilé tèmi wá. Ó wá lè sàwọn ọmọ mi ọ̀. Èmi ó ní bí èmi. Kí ló gbé tó ń gbìn lọ? What's really your problem?
Wọ́n ti embarrass mi ní palace yìí sìn. Oríṣiríṣi kan ni wọ́n fi ń kàn mí.
Ṣé ó jẹ́ kí n sọ kọ́kọ́ fún ẹ? Nígbà tí ìwọ kíkọ ẹ̀ tó sọ̀rọ̀ mọ́ yìí, níjà tèmi ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ pẹ̀lú ẹ̀. Wọ́n